Ẹ mọ̀ pé olórin tí a bá pè, àlùbáríkà olórin làwọn máa ń pè. Gbé báàgì yẹn wá. Báàgì kan ẹni yẹn gbé kalẹ̀, àwọn ọmọ líle wọ́n gbé báàgì yẹn bí tó ti ń gbé lọ ní àwọn management Dr. Sefiu Alao Adékúnlé bàbá oko ni wọ́n rí ni wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ líle yẹn. Ẹgbẹ́ bá ní báàgì yẹn, fóònù wà nú ẹ̀ lórí ẹbí, owó tún wà nú ẹ̀. Ẹjọ́ bá ní báàgì yẹn kó máa bọ̀ pọ̀ lámì ìdánimọ̀ tó dájú. Báàgì yẹn ló wà lọ́wọ́ wọn yìí, ohun tó wà nú ẹ̀ àwọn ti yẹ̀ ẹ́ wò, àti fíìmù, àti gbé wò, àti kàn án wò, ohun tó wà nú ẹ̀. Ẹjọ́ bá fẹ́ gbé ẹ̀mẹ̀ náà lòun ní aṣọ mẹ́ta tó wà nú ẹ̀ táwọn ti yẹ̀ wò nínú ẹ̀ ká tó gbé fún àlùbáríkà.
Ikú pa bàbá aláwo bí ẹni oníṣẹ́ lọ. Ikú pa oníṣègùn bí ẹni ò lè gbòógì rárá rárá. Ikú pa. Àwọn ayé ikú òsì ó káyà gbà fọ́ lọ́hùn ọba o. Àwáyé, àwáyé, ikú òsì ó káyà gbà fọ́ lọ́hùn. Àwáyé ikú òsì ó ohun gbogbo fọ́lọ́hun ọba. Àwáyé, àwáyé, ikú òsì ó ohun gbogbo fọ́lọ́hun. Mo rántí àṣàlọ́tù tó jáde láyé. Ikú dára, ikú ṣèkà ó, ẹyẹ òwí fẹ́yẹ kókò pọ̀. Wẹ́rẹ́ nìkú wọlé, ó pa àṣàlọ́tù, ẹ̀yin ọmọ ẹkú mi. Mo rántí àṣàlọ́tù ìyá tó jáde láyé.
Ikú lóró, ikú ṣèkà o.
Ẹyẹ òwí bẹ̀yẹ kókò pọ̀. Wẹ́rẹ́ nìkú wọlé, ó pa àṣàlọ́tù, ìyàwó ọlá òní pẹ̀lú. Ẹ̀yin ọmọ tó bí ẹkú ìdílé màmá yín. Ikú dára, ikú ṣèkà ó, ẹyẹ òwí bẹ̀yẹ kókò pọ̀. Wẹ́rẹ́ nìkú wọlé, ó pa àṣàlọ́tù, àyàlá òní pẹ̀kún. Pípẹ́ láyé kan ò pọ̀ jù báyìí lọ. Màmá ló 90 years kó tó kú. Látọ̀sẹ̀ tó kọjá lọ, gbogbo òkú tí mo lọ bá àwọn ṣe, ìkan ló 115, ìkan ló 95, eléyìí 90 ló lò láyé. Ọlọ́run jẹ́ kémi náà ò dàgbà o. Kí n dàgbà kí n má fojú sunkún ọmọ. Kí n dàgbà kí n má máa tọrọ jẹ. Jẹ́ kọ́mọ mi ó ti ní súra Àlàó Adé ògègè sí kí n tó kú. Bàbá Ráfíà, gbogbo ọmọ tí mo bí Àlàó Adé òbí gbogbo wọn là kọ́ lówó lọ́wọ́. Àtẹlẹgbẹ́ lẹ́yìn ìyá tó nínú mi ò bàbá Ráfíà. Ẹni tí màmá ti fi sílẹ̀ láti kékeré, Ọlọ́run jẹ́ kó dirú dìgbà. Ẹni tí bàbá ẹ̀ ti kú láti kékeré tó dọmọ òrukàn, tó ń rò kó lè pọ́pùlà débi tó máa rí ìlú òyìnbó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ìyá yìí, mo dúpẹ́. Ẹ̀kọ́ mọ tiẹ̀ ó dirú dìgbà. Bàbá Ráfíà, má jẹ́ ẹ̀kọ́ ọmọ wa tọrọ jẹ. Àlàó Adékúnlé.
Wá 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 a ò rí o, alẹ́lẹ́lẹ́ a ò bá. Àwa wá wá a ò rí o, alẹ́lẹ́lẹ́ a ò bá. Àwọn olùtú ikú tí a ò rí. Àwọn olùkú ikú tí a ò rí. Alùpùpù kò rán. Alùpùpù kò rán. Yorùbá máa ti kòwé, wọ́n ní kú ló mẹ́ja àpapọ̀ babalábíà. Bàbá yọwọ́ kú àtìdájọ́ Elédùmarè bàbá àfíà kò sẹ́ni tí ò burú. Elémùrè darí ìyẹn tó ń ṣe jẹtúmọ́ òrùka tó wà lọ́wọ́ ẹ̀ẹ́dẹ́kunlé kì í fi nà yàn ẹni tó bá nà òrùka yẹn sí ọ̀run ni, ṣùgbọ́n kò ní lò torí ìdájọ́ aníbi tí olóògùn jẹ̀bi kò púpọ̀. Ìgbà tí ó wá lórúkọ yẹn mọ́, ó wà lọ ṣoògùn àmúdó. Ẹ wo, ẹ má súnmọ́ o.
Ológun o, ológun.
Obìnrin tó bá fẹ́ kí tó bá fọwọ́ gbà wọ́n nídìí ìyá ni ó yá, wọ́n ń tẹ̀lé mi.
Iléyá kọ́lé oṣó.
Kọ́lé oṣó ilé yá.
Iléyá. Bàbá mi o.
Kọ́lé oṣó ilé yá.
Bàbá mi o, Àyìnlá Iléyá.
Èèyàn tó bá lóun fẹ́ dàgbà láyé, tó bá tún dàgbà tán, ayé á sùn. Èèyàn tó ń gbàdúrà kóun dàgbà, tó bá tún dàgbà tán, ilé ayé á sùn. Á padà dẹni tí ó lè rìn mọ́, á padà tún dẹni tó ń lò pampers. Bọ́lọ́hún bá tún fojú jẹ́ níyà kúnlé, àtúndà fojú àtúndàrọ̀ àgbàṣòro dà. Ohun tí Yorùbá ń sọ nìyẹn, bàbá rábíà. A ò dẹ̀ tún ní gbàdúrà pé ká kú lọ́mọdé. Ìgbà ìwé lòun Àlàó Adé ẹ̀rí mi ni. Mo ti kó sí Kampala, mo wá patí. Bí mo ṣe ń jẹ ni mo ṣe ń mu, mò ń fojú mi wòran bàbá rábíà. Ìrònú tí mo bá kúrò nílé gbogbo ẹ̀ ti sá lọ. Ó tún dìgbà àti bá délé lálẹ́ ò kí n tó lè rántí. Ẹ ò rí ìgbà ìwé dùn gan ọ̀bàdékúnlé. Ọlọ́run jámọ̀ wa ò dàgbà kó tó wá sí tó ti kúrò lọ́mọ ródòròdò ká tó jáde láyé. Kan ti tọmọ tọwọ́ ẹ̀ máa tó yé eléré. Kágbélé ayé hùwà rè o, kágbélé ayé hùwà rè. Kágbélé ayé hùwà rè, kágbélé ayé hùwà rè. Torí àwọn ayé ikú òsì, kágbélé ayé hùwà rè.
Kágbélé ayé hùwà rè, kágbélé ayé hùwà rè, kágbélé ayé hùwà rè, kágbélé ayé hùwà rè.
Àwọn ayé ikú òsì, kágbélé ayé Pẹ̀kun. Ẹ ò morúkọ abúlé tá a wà yìí. Ó ń ṣe olóòṣè. Òṣè olóṣè. Ìyẹn lèmi wá sọ ni ò ń ṣe olóṣè. Òṣè olóṣè ò ń ṣe olóṣè.
Ó ṣe kà.
Wá lóṣè.
Ó ṣe.
Ó ń ṣe olóṣè, Ọlọ́run rí ẹ̀rọ yìí mi.
Àìlàbọ̀bọ̀ náà ló
Òǹkùn ológun, Ọlọ́run rí ẹ. Òǹṣẹ olóòṣẹ, Ọlọ́run rí ẹ. Òǹṣẹ olóòṣẹ. Òǹnà olóònà, Ọlọ́run rí ẹ. Òǹnà kò sọ pé ó ké. Òǹnà kò sọ pé ó ké. Ohùn sẹ́rẹ̀ létí àtọ́ àtọ̀tà ni mò ń sọ òun. Ajíbáwò ṣàlàbà wọlé débi. Bàbá tó rìn síwájú, ọmọdówó dé ilé wa. Ọ̀nà bí ìrókò la bá débi, ṣe bí Ṣàngó là ń ṣe àfowóṣeré máa gbọ́. Aláìjí Mùtàrù ló pè mí débi. Mo mọ̀ pé bàbá ló ń talẹ̀ ìbí nìyẹn o. Ẹ ò dẹ fún mi nílẹ̀ kí n fi kọ́lé. Òǹṣẹ́ olóṣè, òǹṣe olóṣè. Ògùn ológun, ònà olónà. Òǹṣẹ́ ti di gbóró. Ralẹ̀ kó o fọná ni o. Tó bá ralẹ̀ tó bá kọ́lé, lẹ́sẹ̀kẹsẹ̀ kò faná wọlé. Òkú ẹsẹ̀ àná tún làwọn ṣe lè ní. Ó tún bí Ṣẹ́fíù Ọlámilékan Ọlá Onípẹ̀kun, olórí ọ̀dọ́ olórúkọ Aláò Ṣẹ́fíù jẹjẹ sí olórí ọ̀dọ́ ọmọ làṣẹ ọmọ dáadáa ni. Ó tún bí sí Abdulateef Àlàmú Ọlá Onípẹ̀kun. Ó tún bí Ibrahim Ọláwálé Ọlá Onípẹ̀kun àti Míkímíkì Mukaila Ọlá Onípẹ̀kun àti Ṣakira tó lásán. Màmá ṣàbíamọ ẹ̀wù nínú. Gbogbo ọmọ olókùú ló gbé mi débi. Sẹ́ni gbogbo wọn pọ̀ rẹpẹtẹ. Balẹ̀ mọ́ làṣì. Àlàó láti wò wọ́n balánú ń kọ́. Alamu ọlá onípẹ̀kun ọmọ ìyá gbà. Òkú ilédè ìyá gbà o. Alamu o. Òkú ilédè ìyá gbà. Alamu o. Bíná bá kó àfẹ́rú bójú. Ọ̀gẹ̀dẹ̀ bá kó àfọmọ ẹ̀rọ kò. Bí bàbá ò bá sílé bọ́mọ bá ń bẹ bàbá la ṣe rí. Béèyàn bá ń bẹ láàyè bàbá lábíyá. Àtúmọ̀ àrántí ìpọ́nrí máa pọ̀n pọ̀n ẹ̀ tó ti kú. Gbogbo ohun tá a bá ń ṣe bàbá lábíyá. Ká máa fọ̀rọ̀ ìkẹyìn náà sí o. Ẹ wò kẹ́yìn mọ́ mi bó ṣe rí o ìyá àgbà.
Ìyá ìkúre bàbá Rábíà. Ẹsẹ̀ náà tún mi Àlàkẹ́. Ọmọ ọ̀la ògùn o. Ayọ̀lá onígbẹ̀kún màmá mi ọ̀run ẹ̀mẹ́rẹ́. Aláwọ̀ kú kalẹ̀ owó ẹyẹ ń gbọ́. Mọ̀nsúrù kú kalẹ̀ mọ́tà ìrù ń gbọ́. Sẹ́kẹ̀tìrì kú kalẹ̀ owó ẹyẹ.